Down, down, up, around, and touch. Again. Down, down, up, around, and touch.
Ṣáà ti wá rí i pé àtàrí àjànàkú ni iṣẹ́ olùkọ́, kì í ṣẹrù ọmọdé. Tí a bá fẹ́ kọ́ àwọn ọmọ tí wọ́n wà nírú yàrá ìkàwé kékeré báyìí, àwọn ohun tí ó ṣe pàtàkì tí a lè fi kọ́ wọn gangan nírú àwọn ohun tí obìnrin tí a ṣẹ̀ṣẹ̀ wò tán yìí ń ṣe. Ni pé ẹni tó bá fẹ́ kọ́ àwọn ọmọ tí ó wà nírú yàrá ìkàwé, ara rẹ̀ gbọ́dọ̀ balẹ̀, ó sì gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó lè ní ìfaradà tó pọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè ṣe eré tí kò sì kanra, bẹ́ẹ̀ kò ṣonú. Ló ṣe jẹ́ pé tó o bá ti fẹ́ kọ irú nǹkan ní tí irú àwọn ohun báyìí sí ojú pátákó, wàá kọ́kọ́ fa ìlà bí ẹni ń fa ìlà tó wà nínú ìwé tí ó wà níwájú àwọn ọmọ náà. Tó bá ti fa ìlà ọ̀hún tán, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ ohun tí o fẹ́, àwọn lẹ́tà tó fẹ́ máa kọ sí ojú pátákó ọ̀hún, ó gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó bá ti ń kọ pé wàá mọ̀ lè máa àti rí òun bóun ṣe ń sọ pé down, down, pé kó máa lọlẹ̀, kó máa lọlẹ̀, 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 lọlẹ̀. O lè sọ́nà ní èdè Yorùbá. Tó bá jẹ́ pé bíi pé bíi bí ní ẹ̀ náà ló fẹ́ kọ, bí o fẹ́ kọ bá, tó bá jẹ́ pé b a b d b ló fẹ́ kọ níbẹ̀, o lè máa sọ pé b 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 b. Tó bá ti kan ìlà tìsàlẹ̀, o tún lè tún wá tún mú láti ìsàlẹ̀ yẹn náà láti padà ṣe roboto sí ìdí rẹ̀ pé róbótó. Irú ọmọ bẹ́ẹ̀ yóò mọ̀ pé ohun àkọ́kọ́ nìyun. Ẹlẹ́ẹ̀kejì ni o lè kọ́, tó bá fẹ́ kọ bí fún ọmọ, o lè kọ́kọ́ sọ pé one, wá sọ pé òdo láti fi yí ìdí tí ó wà ní níbi tí ó wà níbi ìdí rẹ̀ sí òkè. So tí o bá lè mọ̀ ṣe àwọn nǹkan báyìí, nígbàkúgbà tí àwọn ọmọ yìí náà bá fẹ́ máa kọ titi wọn, nǹkan tí o fi kọ́ wọ̀nyí ni wọ́n máa máa rántí. Tí wọ́n bá dẹ̀ tún béèrè ní ọwọ́ wọn níbòmíràn, tí wọ́n bá ti rántí bí o ṣe ń sọ nínú yàrá ìkàwé yìí, àti lè ṣe é ní ọwọ́ ara wọn náà yóò rọrùn. Ṣé ẹ mọ̀ pé pàtàkì ẹ̀kọ́ ni pé kí ọmọ lè ṣe é fúnra rẹ̀? La ṣe pè ní teaching and learning. Ni pé ọmọ tí a kọ́, ó gbọ́dọ̀ gba ẹ̀kọ́ ọ̀hún. Pàtàkì ẹ̀kọ́ nìyẹn. Dre Bàbá.